Àjọ ìṣèrànlọ́wọ́ àti ìrólágbára ti Oyèbánjí Akins ni wọ́n ṣe ìbẹ̀rẹ̀ ètò pẹ̀lú ṣíṣe àbẹ̀wò sí ààfin àlàyé ti Ayétòrò, níbi tí wọ́n ti gba ìwúre látẹnu Kábíyèsí Aláyé in Council, nígbà tí alákòóso fún ọ̀rọ̀ ìlera àti ìgbáyégbádùn àwọn ará ìlú nílẹ̀ Nàìjíríà, ìyẹn Dókítà Sàlàkọ́, wà níbẹ̀ pẹ̀lú.
Oyèbánjí Foundation, lágbára Ọlọ́run, wọn ò ní mọ̀ nira.
Àwọn tí wọ́n jẹ àǹfààní ètò náà ní àwọn opó àti àwọn arúgbó tí wọ́n lé ní 220 ní ìlú Ayétòrò ní agbègbè ìjọba Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn. Alákòóso àti olùdarí àjọ náà, ẹni tí wọ́n ṣojú fún, ni ó ṣe àlàyé wípé wọ́n ṣe àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀ láti mú inú àwọn èèyàn dùn, pàápàá jùlọ láti lè mú kí ìrànwọ́ túbọ̀ gbilẹ̀ sí i láàrin àwùjọ ọmọ ènìyàn.
Àmọ̀ràn wa ni pé kí wọ́n mọ rírì ẹ̀, kí wọ́n lò bó ṣe kí wọ́n lò ó, kó lè tún ọjọ́ iwájú wọn ṣe. Bó lè yẹ kó tún ṣe ìlérí tá a bá rí báwọn eléyìí ṣe lò ó, wọ́n ní inú dídùn ní móríyá wá. Báwọn eléyìí bá lò ó bó ṣe tó àti bó ṣe yẹ, àwọn tó tún máa tẹ̀lé wọn lẹ́yìn á tún lè jẹ́ ìwúrí.
So ẹni tó bá rí jẹ, tó bá rí mu, kó rántí ẹni tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún àlàáfíà, ìdàgbàsókè àti ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
Lára àwọn tí ó jẹ àǹfààní náà ni opó kan tó jẹ́ ọmọ ọdún 44, ìyẹn Victoria Ẹgbẹ́dé, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́jáde ní yunifásitì tí kò ní iṣẹ́ láti bí ọdún 17 sẹ́yìn, èyí tó ṣe àlàyé wípé owó ìrànwọ́ náà yóò fún òun ní àǹfààní láti mú ìgbésókè bá okòwò ọṣẹ ṣíṣe tí òun ń ṣe.
Olúwa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Lágbára Ọlọ́run, wọn ò ní rí dààmú láyé wọn. Àwọn ọmọ tiwọn náà, wọ́n pàdé aláàánú lọ́nà. Eléyìí ò ní jáṣe mọ́ lórúkọ Jésù, wọ́n tún lè ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ràn àwọn ọmọ tiwa náà lọ́wọ́ láti lè jẹ́ káwọn náà lè ṣe ìtọ́jú báyìí lọ fún gbogbo àwọn ọmọ èèyàn.
Ọ̀nà ò ní di méjì mọ́ wọn lọ́wọ́. Gbogbo ọ̀nà táwọn náà dẹ̀ ń gbà tí wọ́n fi róore ọ̀fẹ́ àti ṣèrànlọ́wọ́ ìfáwọn, Ọlọ́run ò ní dínà náà. Ọlọ́run dẹ̀ máa dá àwọn ọmọ tiwọn náà sí.
Àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún jẹ àǹfààní nípa ìrólágbára nígbà tí wọ́n fún wọn ní ẹ̀rọ amúnáwá láti ara oòrùn, ìyẹn solar machine, tí yóò mú kí ìgbésókè bá okòwò wọn.
Ó máa wúlò fún mi rẹpẹtẹ gan-an ni tí mo máa fi tọ́jú ẹbí mi àti ara mi gan pàápàá tí mo tún lò fún lé mi.
Ó máa wúlò fún mi ní environment mi because àwọn èèyàn máa ráyè charge. Iná NEPA wa ò regular, so with that, àwọn èèyàn máa ráyè charge. Kò ní sí pé fóònù kú, wọ́n pè mí, mi rí fóònù tí máa lò. Opportunity yẹn máa wà, ìmọ́lẹ̀ dẹ̀ máa wà ládùúgbò lálẹ́ náà bí tá à ń gbé.
Alákòóso Oyèbánjí Akins Foundation ni ó jẹ́ ọmọ bíbí Ẹ̀màdò ní Àríwá Yewa, ó sì jẹ́ ògbóǹtarìgì nínú àwọn tí ó máa ń ṣe ìdàgbàsókè àti ìgbélárugẹ orin èyí tí a mọ̀ sí Grammy Award tí wọ́n máa ń gbé kalẹ̀ láti lè ṣe ìdálọ́lá fún àwọn olórin tí ó bá fa ọkọ̀ yọ.